Ti clear. Ẹ jẹ́ kí èmi náà wá béèrè tèmi lọ́wọ́ tiwọn. Nínú Súnà Ibn Majah, nínú hadith Súnà Ibn Majah, hadith 1944, wọ́n kọ síbẹ̀ wípé àyà ká máa fún àgbàlagbà ní ọmú mu tí kì í sọmọ wa o, tàbí máa ń prohibit pé a lè fẹ́ra wa, àyà ká máa fún àgbàlagbà ní ọmú mu àti ká máa sọ ènìyàn ní òkúta, wípé wọ́n reveal ẹ̀ nígbà ayé Muhammadu. Aisha ló sọ o. Ó ní nígbà tó dẹ̀ reveal ẹ̀, nígbà tó di ṣáàlà kú, inú pépà tí wọ́n kọ sí, ó wà lábẹ́ bẹ́ẹ̀dì òun, lábẹ́ pillow òun. Ẹran dẹ̀ wọlé, ó dẹ̀ jẹ ìwé yẹn. Ẹ bá mi bèrè lọ́wọ́ King Justin pé àyà kan fún àgbàlagbà lọ́mú mu lẹ́ẹ̀márùn-ún, lẹ́ẹ̀mẹ́wàá tó abrogate sẹ́ẹ̀márùn yẹn, àti èyí tó ní kan sọ èèyàn lókùúta yẹn, ẹni kan mú jáde nínú Quran.
Ó yá, ẹ fún wọn lésì o. King Josmi sẹ́ẹ̀sì wa bí.
Now,
Wọ́n béèrè question lọ́wọ́ yẹn, Ẹ dá wọn lóhùn, à ń gbọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ẹ ṣe.
À ń gbọ́ yín.
Àkọ́kọ́, ẹ má bínú sá, ọba Solomon. Ẹni yìí ò kò farabalẹ̀. Ìbéèrè tó béèrè, nǹkan tí mo bí ọ̀dọ́ nìkan tó ń sọ. Ṣe understand? Kò farabalẹ̀. Ẹ máa rí pé mo ti tó tọ́ mi tí mo sọ. Ẹ jọ, ẹ ṣe sùúrù Zaid, ẹ jọ, ẹ dákun. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Ẹ pé mo ti ń lọ, mo ti ń kùn báyìí. Tí bá ti délé, ẹ bá mi book appointment pẹ̀lú ẹ̀.
Ẹ má worry, ẹ jẹ́ bá ti délé, ẹ padà wá, ẹ jẹ́ kí Àfa Hussein dá wọn lóhùn.
Dáhùn ìbéèrè mi. Dáhùn ìbéèrè mi, má sá lọ. Ọba Solomon, mẹ́ẹ̀kọ́ sá lọ fún ìbéèrè tèmi náà. Ẹ jẹ́ kó dáhùn tọ̀dọ̀ mi náà.
No,
Ẹ dáhùn ìbéèrè mi nísìnyí.
Wọn ò gbé Quran wá síbí, wọn ò gbé Quran wá síbí, wọn kánjú.
No, Kùránì wà lórí mi. Mo wà lórí mi, ẹ ṣáà rí pé mo ti ń jáde.
Ẹ sáré fún wọn lésì ìbéèrè wọn, sáré fún wọn lésì kan tó máa lọ.
Ó yá, ó yá, ó yá, kó béèrè béèrè fẹ́ béèrè, ó yá, tún béèrè.
Ó yá, wọ́n ní kẹ́ tún padà béèrè, wọ́n ní kẹ́ tún padà béèrè.
Wọ́n ní kí n tún béèrè. Ẹ ṣe, ẹ sáré bó dọ̀dọ̀ mi so that everybody á lè rí nǹkan tí mo kà.
Àní béèrè béèrè, ó rí pé mo wà ní
Ẹ jẹ́ bó dọ̀dọ̀ mi sà so that everybody á lè rí.
Ọba Solomon.
Ẹ mo ti gbọ́.
Ṣe bẹ́ẹ̀ wà wí ẹlẹ́kùn.
Ẹ̀yin ò sínú òrùn gbà tẹ́ ń béèrè question lọ́wọ́ mi. Ẹ sínú òrùn gbà tẹ́ ń béèrè question lọ́wọ́ mi, gbà kẹ́ dáhùn tèmi lọ́wọ́ wà nínú òrùn.
Ẹ jẹ́ kó dáhùn. Ẹ má tí ká, ẹ má tí ká, ẹ má tí ká, ẹ jẹ́ kó fún yín lésì sẹ́, ẹ jẹ́ kó dáhùn béèrè.
Ẹ bá mi bó dọ̀dọ̀ mi sà. Ok, wọ́n ẹ jẹ́ n tún béèrè. Wọ́n ní kí n tún béèrè ni. Nínú Súnà Ibn Hadith 1944, hadith yẹn ló wà lọ́wọ́ mi, hadith 1944, ó jẹ́ ká mọ̀ wípé àyà ká máa fún àgbàlagbà ní ọmú mu lẹ́ẹ̀mẹ́wàá tí wọ́n abrogate sí ẹ̀márùn yẹn, so tí kì í sọmọ wa, bóyá ọkùnrin ni, ó dẹ̀ ti mature, so a dẹ̀ fẹ́ kó fẹ́ ìyàwó àbí kó bá ìyàwó aláṣepọ̀, so àyà pé ká máa fún wọn ní ọmú mu lẹ́ẹ̀mẹ́wàá àti ká máa sọ ènìyàn ní òkúta, ó ní wọ́n sọ ọ́ kalẹ̀. Aisha ló sọ bẹ́ẹ̀ pé wọ́n sọ kalẹ̀ nígbà yẹn Mọ̀mọ́dù. Ìwé tóun dẹ̀ kọ́ sí, ìwé pélébé tóun kọ́ sí, ó wà ní abẹ́ pillow òun. Nígbà tí Mọ̀mọ́dù kú, àwọn wà occupied, ẹran ewúrẹ́ kan, ẹran kan sì wọlé, ó jẹ ìwé yẹn. Ìbéèrè mi wá ni pé àyàká fún àgbàlagbà ní ọmú mu lẹ́ẹ̀mẹ́wàá yẹn tó abrogate márùn-ún àti pé ká máa sìn ẹ́ lókúta yẹn, kí just mi bá wa mú jáde nínú Quran.
Ó yá, ẹ dá wọn lóhùn, wọ́n ti pèrè. King Josmi.
Àwọn kan ní pé ṣẹ́rí Àlùkùránì kì í ṣe ọ̀rọ̀ téèyàn kan gbọ́. Quran, ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbà wà ní, kò ń ṣe téèyàn kan. Ṣé understand? Ànábì ò dé èèyàn kan pé Quran lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó pọ̀ ni wọ́n gba Quran wá. Ó wá sọ pé àdìsí kan bẹ, wọ́n ti jẹ́. Kí ni authentication àdìsí yẹn? Wọ́n kọ́ gbọ́ àdìsí yẹn wá pé kí ni authenticity ẹ̀, kó gbé jáde fún wa. Ó yá, gbé authenticity
Ẹ ṣe, ẹ bá mi bó òdòdó mi sà.
Ó yá, ẹ mọ́ ń bọ̀, ẹ jẹ́ kó gbé jáde.
Ẹ jọ̀ọ́, ṣe sùúrù.
Ẹ jẹ́ inú, ẹ má wọlé, ẹ jẹ́ kán bòdò. Ẹ ti béèrè authentication àdìsí yẹn, ẹ jẹ́ kí n sọ.
Ẹ jẹ́ kó gbé jáde náà, ẹ jẹ́ ká jọ kà á.
Ẹ bá ń bòdò.
Ó yá.
Ẹ ṣeun gan. Wọ́n ti kọ́kọ́ narrate àdìsí ẹni tí nǹkan yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ sí, tó fi ní kán fún ẹni yẹn lọ́mú yẹn. Òun ló kọ́ wà ní Sunan Ibn Majah. Òun lélẹ́yìí, Sunan Ibn Majah lélẹ́yìí, volume 3. So, òun lélẹ̀.
Arákùnrin, àní kí ni authenticity àdìsí yẹn? Ṣé sọ yìí ní ṣé
Ẹ jẹ́ kí n kà náà. Ah ah, kí ni? Ah ah, àwọn yòókù ẹ̀dẹ̀ ló wà ń bíbà, so kò sí rọ́ńbẹ̀. Now, ẹ jẹ́ ká wà àdìsí yẹn. Wọ́n jẹ́ ká mọ̀ pé nǹkan yẹn ti ṣẹlẹ̀ nìkan tí wọ́n fi reveal ẹ̀. So àdìsí yẹn tó wá tí ó èmi wá kà lélẹ́yìí, ó ní it was narrated that Hassan Aisha said The verse of stoning and breastfeeding an adult 10 times was revealed, and the paper was with me under my pillow. When the messenger of Allah died, we were preoccupied with his death, and a tame sheep came in and ate it. Hasan into dání hadith tó dúró ni.
Ó yá, ẹ fún wọn lésì, ẹ fún wọn lésì.
Èyí ẹ bẹ́ẹ̀ ni sà, òun nìyẹn.
Ó dà sí wàhálà sórí ẹgẹ́ mi ẹ sọ lẹ́ẹ̀kan. Ọlọ́run bá sọ nínú Al-Qur'an, àyà ìmọ̀lẹ́lẹ́ ìbá ìsìn, Ọlọ́run sọ ní Quran chapter, Suratu Nisa, Quran chapter 4 ní ẹ̀yà 23. Níbẹ̀ lọ́lọ́run ti sọ ọ̀rọ̀ yẹn wípé àwọn ẹni tẹ́ ẹ̀ lè fẹ́ òun làwọn tẹ́ ẹ jọ mu ọmú papọ̀. Ṣé ò ń gbọ́ mi? Nǹkan tó ń béèrè pé wọ́n ní ẹni tó mọmú, àwọn tẹ́ ẹ̀ lè fẹ́ làwọn tẹ́ ẹ jọ mọmú papọ̀.
Àyà pé kọ́ fún wọn ní ọmú mu ni mo sọ, lẹ́ẹ̀mẹ́wàá ni mo sọ o. Kọ́ fún wọn ní ọmú mu lẹ́ẹ̀mẹ́wàá ni mo sọ o. Ẹ clear o.
Farabalẹ̀.
Wọ́n ṣe kọ́ síbẹ̀ ní kẹ́ ẹ fún mi o.
King, ẹ jẹ́ kí n dá wọn lóhùn. King, ẹ jẹ́ kí n dá wọn lóhùn.
King tó bá King, ẹ hold on.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Ẹ dúró, ẹ dúró, ẹ mọ ìṣẹ̀lẹ̀, ẹ dúró, ẹ ṣe sùúrù.
Ẹ jọ̀ọ́ sà.
Ẹ rí pé mo ti wà lójú ọ̀nà, ẹ ṣe sùúrù. Nǹkan tá a máa ṣe eléyìí, ẹ lè gbé Islamic knowledge wọlé, èmi fẹ́ bọ́lẹ̀ ǹsìn because mo ti
Ó yá, ẹ bọ́lẹ̀ ẹ.
Irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o, mi ò gbà o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé
No. Ó máa padà wá sẹ́ẹ̀.
Ah, kí ló ń ṣe ọ̀bọ̀ ìta yóò balẹ̀?
Ẹ jẹ́ kó máa lọ.
Mo ní
Ẹ jẹ́ kí àfáà Hussein dáhùn.
Mo ní mi ìgbà èmi àti Èmi àti Islamic knowledge kọ́ lájọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, so mi ò lè
Hussein ẹ dáhùn question yẹn.
Èmi àti òjò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún ẹ láyọ̀ lọ ní àti òjò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà.
continue pẹ̀lú ìwọ gangan ni mo wá Ẹ máa gbọ́rọ̀.
Ọba Solomon, ẹ̀kọ́ tó ṣẹlẹ̀.
Ojú rẹ ti bó.
Ọba Solomon, ẹ fún ní date, ẹ fún time, ẹ fún wa topic, èmi àti ẹjọ́ wa sọ̀rọ̀.
Ojú rẹ ti bó.
Ẹ fún wa topic ẹniwọ̀n tó bá fẹ́ kájọ wa sọ̀rọ̀.
Ojú rẹ ti bó.
Àwọn ojú ta ló ẹ̀yin náà ẹ gbọ́. Ẹ fún wa ìwọ tó
But King, ẹ ṣe sùúrù, King.